Welcome to Fklef Music Connect, where we redefine your listening experience. Please like and subscribe to this channel and click the bell icon to get new videos updates.
What the Lord has done for me, I cannot tell it all. What the Lord has done for me, I cannot tell it all. What the Lord has done for me, I cannot tell it all. He saves me and washes me in His blood, so I can shout hallelujah.
I can shout
hallelujah.
I can shout.
Ooh,
Praise the Lord. So I can shout hallelujah. I can shout hallelujah.
Hallelujah.
I can shout. Praise the Lord.
Captain Anipam Adéyẹmí, ọmọ wọn ní Plateau. Gbà tí òjò kò nílé rẹ̀, èṣù wá dé rúbọ̀kan rẹ̀, ṣùgbọ́n Jésù gbé ẹ lékè. Wọ́n ní okú o.
Wọ́n ní òkú.
Yeah.
Láráyé sọ.
Àwọn ló
Wọ́n ló ti kú. Láráyé sọ.
Bàbá ló dá ẹ sí.
Ṣùgbọ́n Jésù dá ẹ sílẹ̀.
Ló jẹ́ kí n máa wí pé títí láíláí lọ́pẹ́ rẹ lọ́dọ̀ bàbá. Aya Moses Adéyẹmí. Aya Pastor Prophet Collins o. Adéyẹmí ò bàbá ọ̀rẹ́ Olúwa. Màmá Mọ́yọ̀sọ́rẹ́ yé mo bá ròde. Màmá Jafet olóríire ni. Màmá Samson tiwa ni. Màmá Joy mi ò ṣe. Títí láíláí lọ́pẹ́ rẹ o, bébí. Ọlọ́run tí ó dẹ̀ pa ẹ́ lẹ́kún. Títí láíláí lọ́pẹ́ rẹ lọ́dọ̀ bàbá, lọ́pẹ́ rẹ lọ́dọ̀ bàbá, lọ́pẹ́ rẹ lọ́dọ̀ bàbá, lọ́pẹ́ rẹ lọ. Títí ni o.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Aya Adéyẹmí mo bá ròde.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Pastor Prophet Moses Collins Adéyẹmí ló ní kí n máa wí pé ah, yáyí o.
Yáyí yáyí Yésù yáyí. Abúndẹ̀mùtúbẹ̀ ibà Yésù yáyí.
Ó ní kí ẹ dáadáa.
Yáyí yáyí Yésù yáyí.
Ọmọ wọn ní Bírọ̀ nílùú Jos.
Ibà Yésù yáyí.
Yáyí o. Ẹ bá mi ṣètọ́jú Captain Anibam Adéyẹmí.
Ibà Yésù yáyí. Yáyí yáyí Yésù yáyí.
Ọmọ wọn nílùú Plateau.
Ibà Yésù yáyí.
Yáyí o.
Yáyí yáyí Yésù yáyí.
Oh.
Abúndẹ̀mùtúbẹ̀ ibà Yésù yáyí.
Abunde mutube iba Yesu yayi. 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 Yayi o.
Yáyí yáyí Yésù yáyí.
Yayi o.
Abúndẹ̀mùtúbẹ̀ ibà Yésù yáyí.
Nagode Yesu.
Nagode Allah.
Nagode Yesu o.
Nagode Allah.
Mubangiji Yesu.
Nagode Allah.
Yesu ya Seriki.
Nagode Allah.
Nagode Allah ye.
Nagode Allah.
Nagode.
Nagode Allah.
Nagode Yesu o.
Nagode Allah.
Lórí and baby.
Nagode Allah.
Aya Adéyẹmí Moses.
Nagode Allah.
Nagode Yesu o.
Nagode Allah.
Have you seen what the Lord has done? He has destroyed the works of Satan.
He has given us victory. That is why we say, oh, say yeah. See what the Lord has done. He has destroyed the work of Satan. He has given us victory. That is why we sing, oh, say yeah, say yeah.
Oh, say yeah.
You don't win, no.
Oh, say yeah.
Pátápátá, oh.
Oh, say yeah. Oh, say yeah.
You don't win, no.
Oh, say yeah.
And baby, and baby.
Oh, say yeah.
Yeah.
Oh, say yeah.
You don't win, you don't win, you don't win, no. You are a conqueror. Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Celebrating Annie baby.
Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Celebrating Annie baby.
She's my girl, she's my sister, she's my everything. She's my girl, she's my baby, she's my confidant. I will dance for today, it's your celebration. Annie baby, baby, she's my own.
Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Happy, happy, happy birthday. Celebrating Annie baby. Today, oh, I will lift up my voice in praise.
Today, oh, oh.
Today, oh, I will lift up my voice in praise.
Èyí lọ́jọ́ tọ́lọ́run dá.
Today, oh, I will lift up my voice in praise.
I will rejoice and be glad in it.
Today, oh, I will lift up my voice in praise.
Oh yeah. And it's +1 today.
For I know, you are always there for me.
Oh yes. Almighty God.
Almighty God, you are my all in all.
No matter what they say.
No matter what they say, when success come my way, I will praise the Lord.
oh, You are love that's worthy, Lord, to be praised and adored. You are love that's worthy, Lord, to be praised and adored. You be faithful, God.
Faithful God, from the ages past.
That is why you are olórúkọ ńlá.
That is why your name, Olórúkọ ńlá, is forevermore.
Captain ó lomijé rẹ̀ run pátápátá.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Honourable Dare o, National Assembly ní Abuja.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Olúwatóyìn Ayégbùsì, Director of the Heritage Cake International and President ní gbogbo Kaduna, mo kí ẹ dáadáa.
Pátápátá. Ó domijé rẹ̀ nù pátápátá.
Pastor Moses Ademola, National Pastor Council Supervisor.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Pastor Dele Ogundipe, Genesis Global gbogbo Lagos.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Ẹ ṣètọ́jú Rachel Alabi ààrẹ ò ṣe.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Mrs Kadri Ọ̀sẹ̀, Local Government Londo.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Ọmọwùmí Ahmedo ní gbogbo Kaduna.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Pastor and Mrs Ajétúmọ̀bí ní gbogbo Kaduna.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Mr and Mrs Túndé Ọlágúnjú, ẹ ṣé.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Baltimore. Mr and Mrs Mosadolúwa ní gbogbo mi.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Rhoda gbogbo Kaduna District, ẹ ṣé àdúpẹ́.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Gbogbo Rhoda ní gbogbo àgbáyé, ẹ ṣé.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Mrs Esabuzu Farm ní gbogbo Kaduna.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Carl David Abuja, olórí Rọlẹ́ àti mo kí ẹ dáadáa nílùú Kaduna.
Pátápátá.
Bòsúnmọ́lá Àjíbówú ní New York City.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Prince Samuel Samuel Abuja, mo kí ẹ dáadáa.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Ẹ kí Prophet Taiwo ọmọ ẹ̀mí.
Ó domijé rẹ̀ nù pátápátá.
Mrs Ẹ̀sán Scott Damilọ́lá ní Boston.
Ó domijé rẹ̀ nù
Mr and Mrs Dípọ̀ Fádípẹ̀ ní Amẹ́ríkà.
Ó nomijé rẹ̀ nù pátápátá.
And baby Adéyẹmí ò ló ní kí n kí gbogbo yín.
Ó nomijé rẹ̀ nù pátápátá. Ọ̀yà mi yé, ọ̀yà mi o, ọ̀yà mi yé.
Aya mi yé o.
Ẹnẹ́yẹ bá mọ̀ fi ìkà mọ̀ láyà mi ní.
Aya Moses Adéyẹmí o.
Ọ̀yà mi yé, ọ̀yà mi o, ọ̀yà mi yé.
Aya ọ̀fọ̀ mẹ́ẹ̀má.
Ẹnẹ́yẹ bá mọ̀ fi ìkà mọ̀ láyà mi ní.
Ufa omema. Uli Moses ọkọ àníyé. Adéyẹmí o tiwa ní. Ọmọ ọ̀rọ̀ amáde eri jẹrẹ ẹdùn. Aya mi yé o, aya mi o. Àní Pàmò Adéyẹmí, aya mi yé o, aya mi o, aya mi nìyé.
Ọ̀yà mi yé, ọ̀yà mi o, ọ̀yà mi yé.
Aya lọ́wọ́ mọ́dé eri jẹrẹ ẹdùn.
Ẹnẹ́yẹ bá mọ̀ fi ìkà mọ̀ láyà mi ní.
Aya Adéyẹmí o, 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 o. Dẹ́nẹ̀gbọ́n e ọ̀rọ̀ mi yé. Dẹ̀rẹ́dẹ́lé ọlọ́rọ̀ ẹ bèrè ọ̀rọ̀ mi rè. Ó ẹ̀rẹ́ dẹ́nẹ̀gbọ́n e tọ̀wọ̀ yé.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
O Ùfẹ́ omi máa wù pélé iye rẹ̀ ọ̀wọ̀ yé.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Dẹ̀nẹ́gbèrè aya Adéyẹmí o Moses o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Ẹ̀nà yé máa tọ̀wọ̀ wé ya mọ̀wọ̀ yé.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Ìtayé kẹyìn Adégbòdù ẹ̀rẹ́ ká bá mi tọ̀wọ̀ o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Wúlé Adéyẹmí o. Ọmọ ọlọ́wọ́ kẹ́rẹ́lẹ́ o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Wúlé ọkọ màmá ọ̀rẹ́ Olúwa ee.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
O. Ìmàmá mo yọ̀ sọ́rẹ́ Olúwa mo bá ròde o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Aya Moses o. Iye Jáfẹ́tì iye Sámsìnì iye Jọ́yì o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Bàbá Ọ̀tọ́lì. Adéyẹmí mo bá ròde o Collins o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
O. Títí aláyọ̀ kọrin kọrin máa bá Ọ̀tọ́lì.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o, ọ̀rọ̀ mi rè.
Máa bá Ọ̀tọ́lì. Hey. Ọmọ ọlọ́run kárẹ̀lẹ̀ o.
Ọ̀rọ̀ mi rè, dẹ́gẹ́dẹ́lé ọlọ́kọ̀ ẹ bèrè mi o,